Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Gbogbo yín lẹ try. Ok, public lawyer tí wọ́n sọ lọ́dọ̀ olórí ẹbí yẹn, táwọn platform míì náà ń sọ, ok, mo fọwọ́ sí ẹgbẹ́ public lawyer yẹn jáde. Mo rò pé ara nǹkan tó sì ń bí àwọn èèyàn nú náà nìyẹn, tó jẹ́ pé tó o bá sọ lórí ìtọ̀dọ̀ wa ń bì báyìí, wọ́n máa lọ ṣàlàyé èrò ọkàn wọn níbòmíì.
Irú ọ̀rọ̀
Kò yẹ kó bá dragging wá.
Bàbá kọ́ ló máa decide fún wa bóyá ká lọ gba public lawyer àbí ká má gbà o.
I know.
Bàbá kọ́ ló máa.
Báwa ti sọ bí already tẹ́lẹ̀.
Yínká, ẹjọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ interject yín bẹ́ẹ̀. Ẹ sọ pé ẹ fẹ́ kí bàbá most number one, tẹ bá notice àwọn host tó ń tẹnu mọ́rọ̀ owó yìí, wọn ò ní pen nínú owó yìí, because ìkànnì wọn fẹnu ara ẹ̀ sọ wípé òun ò dáwó síbẹ̀ rí o. Kí ló dé tó jó òun gangan ló wá kan bàbá yìí ní kojú lórí ọ̀rọ̀ owó yìí tó bá sí pé nǹkan tó máa jẹ́ ló wá wá? Secondly, ẹ má bínú o, secondly, ẹ sọ pé bàbá yìí yóò sọ̀rọ̀ nípa public lawyer. Àwọn kan táwọn bọ̀dà láti bá ń bínú wípé bàbá ò sọ̀rọ̀ nípa public lawyer, kò ní bí mi inú, màá wò pé wọ́n ṣiṣẹ́ wọn débẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ti gbé bàbá yìí ṣépè, tẹ́ ti bu síwájú, lẹ wá ń retí kó sọ pé ọ̀tún má bínú, òsì má bínú? Kí ló dé tẹ́ kọ́kọ́ ń buná tí ẹ̀yin náà lè kọ́kọ́ ṣe? Ṣé àwọn bọ̀dà láti náà rá àwọn kan tó bí wọn nú, wọ́n dẹ̀ ní bọ́ ṣe ń pe bàbá yẹn tó yanjú ẹ̀. Kí ló dé tó kọ́kọ́ nǹkan má gbélébùú, ẹ wá padà wá expect pé kó tó wá fọwọ́ ra yín lórí torí pé ọmọ ìjàjà kó ẹ bá dá sí ẹ? Kí gbogbo wa fi nǹkan ṣírò ra wa nà. Gbogbo wọn máa kọ́kọ́ bú bàbá yìí lọ. Tí bàbá yìí bá wá sọ̀rọ̀ sí side àwọn tó jẹ́ pé wọ́n mọ bọ́ ṣe ń mu tọ́jọ́ ń sọ tó ń gúnrégé, ẹ máa tara pé kò wá sí side tẹ̀.
Ta ló ti ń bú mi nísàlẹ̀ pé wetin dey do this baby Yinka? Ẹjọ baby Yinks, kí ló dé?
Kí ló dé tó ń bú bàbá yìí? Kó dànà gbogbo wọn máa kan bàbá yìí má Wọ́n á kan bàbá yẹn má gbélébù tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ bàbá yẹn, àwọn ń sọ̀rọ̀ kò gbọ́, àwọn ń sọ̀rọ̀ kò gbọ́.
Ẹ tó sọ̀rọ̀ yẹn kó má bú mi o.
Ṣọ́mọdé ni tó pọ̀ mọ́ ẹ kú, ṣé kó dì kókó ni? Kí lẹ̀ ń bu fún in the first place? Ẹ wá bu tán, ẹ wá padà sọ pé kó fọwọ́ ra yín lórí. Gbogbo wọn lọ́lọ́run máa visit nínú ọdún tá a mú ìtọ́ ọ̀bà lọ jáwọ́. Gbogbo ẹni tó jáwọ́ tó bẹ̀rẹ̀ sí ní nǹkan bàbá yẹn má gbélébù pé kò mọ̀ ọ́ ṣe, gbogbo ọlọ́run máa visit káwá wò bóyá àwọn náà máa mọ̀ ọ́ ṣe àbọ̀ ní mọ̀ ọ́ ṣe.
Rí lẹ́nu eléyìí tá tiẹ̀ wà yìí, lẹ́nu eléyìí tá wà yìí, ẹni tí ó bá mọ̀rọ̀ sọ, wọ́n ṣe máa sọ̀rọ̀ dáadáa, torí Sanshitu tó handle case yìí ń sìn kò ń ṣe TikTok lawyer.
Ṣe rí ọ̀rọ̀ public lawyer yẹn, ẹ jẹ́ kí n sáré sọ kankan nílé.
All right, sir.
Ṣe rí ọ̀rọ̀ public lawyer yẹn, idea tó dáa ni, but ẹnu gbogbo public kòkó.
All right, sir.
Number one, ẹ fi sample ti àwọn ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Africa TV. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ public lawyer lòun náà kọ́kọ́ fẹ́ máa fi gbé sọ̀rọ̀ àjọ kó tó di pé wàhálà dé. Wọ́n tún lọ sí ọ̀dọ̀ àwọn ìtọ́ kó àwọn méjì tó wá sí kóòtù tó wà lórí kìíní sí public lawyer náà gbà wọlé o. Àwọn Ada Universe náà, public lawyer náà gbà wọlé o. Ṣẹ́ni tí public lawyer bá wá látọ̀dọ̀ láti ń bìbà ẹ̀, àwọn wèrè kan náà máa against ẹ̀. Àwọn wèrè kan wọ́n máa against ẹ̀ torí pé kò ti wá látọ̀dọ̀ wọn.
Kò sí tó kà wọ́n sà, because àwa ti sọ́ńbì báyìí láti
Wọn ní
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Snyder tí máa lọ verify.
Ẹ Prince, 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 ẹ jẹ́ kí n dá yín lóhùn nǹkan tẹ́ ń sọ yẹn. Ẹ jẹ́ n dá yín lóhùn nǹkan tẹ́ ń sọ yẹn. Tàbá ní ká wò pé nítorí pé àwọn wèrè kan máa against ẹ̀, ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ fi qualify wọn ẹ̀ náà, àwọn wèrè. So àwa ń tì torí àwọn wèrè, àwa tá a dẹ̀ ya wèrè, àwa ṣe nǹkan tó yẹ ká ṣe. Now, ẹ jẹ́ wá dáhùn question yín yẹn dáadáa. Tàbá ti torí pé àwọn wèrè kan máa against ẹ̀, àwa ń dákẹ́, à ṣe nǹkan tó yẹ ká ṣe, ṣó normal ṣá? Tá a bá wá ṣe náà, bá a ṣe ṣe pé àgbà public lawyer, àwọn wèrè kan náà tún ṣì wà tán tó máa against ẹ̀ wípé ṣé kò yẹ kán gba public lawyer? So why didn't we kuku go ahead and do the normal thing which we felt is normal, is right for us to do on this our own platform?
It's normal. It's normal to have a public lawyer.
Now Now we are saying something. Wọ́n ní wípé èèyàn kan ló kọ petition yẹn, bẹ́ẹ̀ ni yẹn ṣe kọ petition yẹn. Táwa náà bá wò nísìnyí pé ok, táwa náà wá gbé petition, ká gbé lọ́ọ̀yà wa dìde, ká ní kó kọ petition.
20 lawyer, wọ́n lè ṣiṣẹ́ lórí case yìí. Kò disturb ra wọn.
Ṣé petition tí petition bá ń pọ̀, ṣé wọn ò ní dìde? Nígbà tí pàǹtí tó gba petition lọ́wọ́ àwọn ẹni yẹn, tó bá gbà lọ́wọ́ látọwọ́ lọ́ọ̀yà wa, tó gbà lọ́wọ́ ẹlòmíì, ṣáwọn gan ò ní wò pé ọ̀rọ̀ yìí ti ń kọjá bó ṣe yẹ kó rí, káwọn náà dìde sí?
Ẹ jọ bẹ́ẹ̀ mi sọ lílé, ẹ jọ, mo fẹ́ quickly chip in nǹkan tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ kẹ́yìn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Nǹkan tó ṣẹlẹ̀ ní ṣe rí àwọn Aries.
Wọ́n ní lọ́ọ̀yà tiwọn. My surveillance was there yesterday. Mo rí ìgbà tó ń sọ̀rọ̀ live. Ibẹ̀ ni mo ti discover.
Mi ń gbọ́.
Ok, mi kọ́ nọ́mbà wí.
Gbọ́.
Ibẹ̀ ni mo ti discover láwọn areas tẹ̀yìn sọ wípé African Television, that man, he was there too, torí wọ́n pàtẹ́wọ́ fún gbogbo àwọn yìí ọmọ òun gangan gan ló write a petition. Wọ́n ti ní lọ́ọ̀yà tí wọ́n stand by, ok, láwọn areas. Ẹ gbàgbé bó ṣe lọ. Adá tẹ́ ẹ sọ, mo ti wà lórí platform wọn tán gbé mi wọlé láti address gbogbo the whole Ada universe, ok, tí wọ́n ń béèrè question lọ́wọ́ mi, tí mo address wọn àti ibi tí justice for Mohbad gbé dúró, kọ́rọ̀ owó tó wọlé wá lọ́jọ́ sí Naimoli, owó ọ̀rọ̀ owó nǹkan ṣòwò. Mo wà lórí Ada.
Where do you ask me not to put my head?
Now, Ada, wọn ní SAN tí wọ́n ń lò ní our own side níbí láti last year, October, November, December, January tá a wà ń bẹ̀, a ti ń sọ lórí platform yìí nípa pé public lawyer, and kí public lawyer tó wá, èní ló máa jẹ́ the last time tí mo máa mú ọ̀rọ̀ ìjáde wá. A ti fìpàdé, a ti fẹnu kò pé kí Brad Lati ẹ lọ set up àwọn trustee, which is going to be in an inner caucus. Tẹ ẹ bá ti set up, èní ló máa jẹ́ the last time tí máa sọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí Brad Lati kan set Brad Lati gangan gangan.
Ẹ lọ ẹ má ẹ wo, ẹ ti sọ lẹ́ bí ẹ̀mí ló lẹ ti sọ̀rọ̀.
Kí ló bí ọ̀rọ̀ yìí?
Mo lè tún ti sọ ìdí fún yín tí ò ṣe lè work. Bẹ́ẹ̀ ni
Ní ọ̀dọ̀ yín gangan gangan ni. We don't talk about others, we don't talk about others.
Kò ń ṣe fún general.
Kì í ṣe
Platform yìí náà ti tó ní lọ́ọ̀yà so that in case of anything arise, you will tell your lawyer it's going to be olórí ẹbí official kìnnìkan music personal lawyer yín.
Àti sọ Àwọn èèyàn ti pè wọlé, àti establish ẹ̀ since last year.
Idea yẹn da, idea yẹn dẹ̀ da.
Wípé Bralati as the honourable, as the general of the ship, wípé kí wọ́n máa lead the battalion yẹn, kọ́ máa lead the, but inner circuit ní o, inner kíní ẹ̀ ń láti ní a trustee níbẹ̀.
Idea tẹ múlẹ̀ yẹn da.
That is the only number one foundation tẹ kọ́kọ́ máa ní kẹ́ tó lọ máa gba lọ́ọ̀yà. Ẹ wá set up team, ẹ máa set up team yẹn tó jẹ́ wípé ẹ máa ṣe meeting láàrin ara yín, ẹ wá máa address wa public níbí, ibi tọ́rọ̀ bá gbé. Ìyẹn kan ló dífá fún pé
Ṣé ìyẹn wá mí pé ẹ̀dọ́, ṣé ìyẹn wá mí pé tí n bá ṣe bẹ́ẹ̀ ṣe sọ ìwọ̀n ní àwọn tó máa go against ẹ̀ máa go against.
Kọ́gò, torí pé platform yìí ni ẹ lọ ṣe lórí platform ẹlòmíì.
Ẹ kọ́kọ́ against
Àbí ẹ mọ́ mi bébí kíníkílẹ̀ fi pé mo sọ onílé.
Àti ẹ̀ ti sọ tẹ́lẹ̀, mi ti rò pé láti sinẹ́ ti máa work lórí lọ́ọ̀yà tó wà ní Ìkẹjà yẹn ni.
Ṣe rí báyìí? Ṣe rí nǹkan mo ti sọ láti last year.
Mi ò Èmi ò gbọ́ ti eléyìí o, ipe bóyá kán lè ask pẹ̀lú àwọn host kọ̀ọ̀kan lèmi náà gbọ́ tẹ́lẹ̀ ni mo sọ.
No, wọ́n ti sọ sọ.
Bọ̀ṣẹ́ rí eléyìí tá à ń sọ yìí ń sìn bọ̀dà láti kò ní ṣe pẹ̀lú host tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín, kò ní ṣe pẹ̀lú ẹ̀ rárá.
A ti ṣe meeting láti last year.
Ó ní ṣe pẹ̀lú orí platform wa yìí nìkan.
Orí platform ti bí nìkan ni.
Orí platform wa yìí nìkan. Even there are some things tá a máa fẹ́ kó ṣe fún wa as orí platform wa yìí, tá a máa pè, tá a máa rán lọ pé kó lọ ṣe, tó dẹ̀ máa lọ ṣe.
Mo sọ fún Bralati Ní another murder case lọ́wọ́, and this thing we ntẹ bá ní as a fan ẹ ní, you don't have any backup at the moment.
Yes sir. Yes ma.
In meaning, ẹ kọ́kọ́ lọ set up, that is the foundation. Èmi la máa sọ, ẹ kọ́kọ́ lọ ti set iná. Àwọn yẹn ni wọ́n ń pè ní trustee backbone any nation tí problem bá ti wá.
Ìmúlẹ̀ yín tí bá wá fọ̀ wá bá yín Dublin nìyẹn.
Any nation. Ẹ Bọ̀dá Láti ṣe mọ̀ pé mo sọ̀rọ̀ nípa Bọ̀dá Láti lọ́jọ́ sí, mo sọ pé SWOT analysis nípa Bọ̀dá Láti, pé mo mọ̀ Bọ̀dá Láti is not a problem person.
To be serious, àti lóòótọ́ ń jọ yẹn. King àti sọ bìbà yìí, mo dẹ̀ sọ fún láti sẹ́, mo sọ lórí bìbà yìí jọ yẹn, mo ní kí bọ̀dà láti wo àwọn tó wà very intelligent ní bìbà yìí Tí wọ́n bò
Ọlọ́run, mo ti Mo ti sọ. Mo ti sọ fún wọn. Wá tuntun ní another murder case lọ́wọ́.
The murder case tẹ́ ẹ tún ní lọ́wọ́ ní Ìlọrin tá a ní ní ìsìn, if you don't set up àwọn trustee tó ń ti wà.
Ṣebí Trustee náà lọ ti gbé lọ yẹn, onílé náà bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn náà, ebe tí gbónílé lọ.
Ó yà mí lẹ́nu, ẹnìkan fi ẹ̀mí ara ẹ̀ sílẹ̀, volunteer, ó fi ẹ̀mí ara ẹ̀ sílẹ̀, ó lọ sí Ìlọrin láti Èkó.
For 2 days, for 2 days.
Fún odidi ọjọ́ 2, wọ́n ń lọ police station, wọ́n ya kámẹ́rà káàkiri tí ì ṣe bàbá wọn, ọmọlé wọn ló kú. Ah.
Tó bó ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn, tó bá jẹ́ ọkùnrin lẹ fẹ́ mú, ẹ mú.
Ṣẹ́rí, Bọ́lá Láti ni ṣẹ́rí in this case, èmi á máa fa ẹpọn bọ̀dá Láti in this case.
Tó bá jẹ́ obìnrin lẹ fẹ́ mú, ẹ mú náà. Yeah, a máa rá lọ́wọ́ yìí ni.
Ẹ bẹ́ẹ̀ rí wọn.
A máa rá lọ́wọ́ yìí.
Yóò rí gbà fún yín sẹ́.
Ẹyọ orópọ̀n mi ní kẹyọ kẹyọ.
King ẹ̀ mọ̀ nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ wa. King ẹ̀ mọ̀ nǹkan tó máa ń dùn mí. Ṣe rí lọ́rọ̀ justice for Mohbad, ẹnu ni most of àwọn nǹkan tá a máa ń ṣe.
Ló bá tán.
Ibi tá a bá ti ṣe sí níjọ́ tó bá ṣe ṣòjọ́ ẹ̀ ní gbogbo ẹ̀ ń tọ́ sí.
Irọ́ o, torí bọ̀dà Láti ò tí ì lọ contact lọ́ọ̀yà kan fún wọn yẹn
Kíní ò dẹ̀ jẹ́ No, kì í ṣe bọ̀dà Láti nìkan ni mò ń sọ, kì í ṣe bọ̀dà Láti ni mò ń sọ. Ṣe rí kinní yẹn ò jẹ́ kí way forward wà. Tá bá ti sọ gbogbo náà pé àwọn nǹkan báyìí a fẹ́ ṣe, ó máa tán síbẹ̀ ni. Ṣe rí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe legally, wọ́n ti wò pé òkè kíní yìí tá a bá fẹ́ ṣe, tá a fẹ́ kó yọrí síbi, ẹ má yẹ ká kàn sọ̀rọ̀ dànù lórí social media, ẹ jẹ́ ká work towards it ni. Nǹkan táwọn other side tó fi dàbí pé tẹ bá sọ pé ẹ fẹ́ ṣe lè, wọ́n ti lọ block ẹ̀ yẹn, because ẹnu la máa fi sọ, níbi tá a dẹ̀ sọ sí yẹn náà ló máa ń stop sí. Àwọn á dẹ̀ sáré lọ work.
Tẹ bá ní Solid foundation people will follow. Sorry, sorry ma, tẹ bá ní serious foundation tí mo ti ń sọ fún Bra Lati, I mean àwọn trustee, tó jẹ́ wípé kẹ́ ẹ tó lè gbé ọ̀rọ̀ jáde, àwọn trustee á ti sọ láàrin ara wọn, even with the lawyer, nǹkan báyìí la máa sọ o, ẹ má jẹ́ ká sọ weak point wa. Nǹkan tẹ́ ẹ bá sọ fún wa la máa debate lé lórí ń bíbáyìí. Àbọ̀ gbogbo yín tẹ́ ẹ bá ti sọ nínú àwọn láàrin trustee nínú meeting yín, ẹ gbé jáde wá fún ẹ lè má ju márùn mẹ́fà lọ. Àwọn náà lọ́ máa control owó tó bá wọlé, àwọn náà lọ́ máa sign fún owó tó bá máa jáde. Wọ́n á ṣe meeting láàrin ara wọn, wọ́n á ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ àkọlé máa run kínní náà, wọ́n ń run kínní báyìí. Even any business tó bá run bí eléyìí, kò ní foundation náà. Just everything akọ̀ run akọ̀ mo ní mọ́yìn ẹ̀ sọ ọmọ mi star yìí sọ ń sìn abá ti fẹnu sọ́bà á tún bá lọ. Ẹ máa wo ọ̀sẹ̀ tuntun lọ.
Ẹ má bínú sà, King.
January la wà yìí o.
Ẹ má bínú.
Yes sir.
Ẹ má bínú sà, ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yìí díẹ̀, ká sọ kó dẹ̀ níyànjú, ká má sọ ní sọ pé báyìí máa ń sọ tẹ́lẹ̀ tí ò ní edgeway. Èmi máa ń like pé tá a bá ti ń ta, ká máa tàn kó má bàa di ẹran onídìí. Ẹ get? Níbi tá a sọ̀rọ̀ dé yìí, Bọ̀dá Láti, let me say one or two things and let's make the decision as fast as possible, if possible today, sir. Now, ṣe rí lọ́ọ̀yà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ sà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Mohbad, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlátúnjí, ó ní nǹkan ṣe pẹ̀lú yín, ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn panelist yín, ó dẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú àwọn fans yín. Tí kò dẹ̀ ń ṣe pé bóyá ó fẹ́ máa gbowó lóṣooṣù, ká má sọ pé bóyá the fear of raising money for him on a monthly basis. The only thing is we want to get him informed. Tá a bá ti decide ẹni tá a fẹ́ lò, a ti mọ̀ wípé lọ́ọ̀yà wa rèé, àti register sọ́dọ̀ ẹ̀. Anytime tá a bá ti ní issue tá a fẹ́ kó dìde sí, you don't need to stress yourself, you don't need to overwork your brain. Tá a bá ti get lọ́ọ̀yà torí ẹ̀ pé tó dẹ̀ sound, the only thing ni wípé a ti gbé ọ̀rọ̀ dé o, nǹkan tó wà nílẹ̀ rèé o, òun ló máa rack brain ẹ̀, ló máa sọ fún wa nǹkan tó fi ní ká ṣe, nǹkan tó fi ní ká má ṣe. Time tá a bá ní láti rán lọ síta, òun ló máa jáde. Ẹ get? Time téèyàn kan bá halẹ̀ mọ́ wa, bóyá wọ́n send ìwé kan wá, àbí wọ́n ṣe kinní kan, àbí ńgbà kan, òun ló fẹ́ dìde, ló fẹ́ face ẹ̀. And those are the time tá a máa ní láti sanwó fún. Tá a bá ránṣẹ́, kò ń ṣe pé ó fẹ́ máa gbowó oṣù lọ́wọ́ wa o. Ẹ get? Tá a bá ti ránṣẹ́ wípé ó yá dìde nìkan ni ó fẹ́ gba owó. At least that is when táwa gbọ́n fúnra wa máa lè sọ wípé lórí platform yìí o, a ní legal backings. Ẹ get, sir? So tá a bá wá pè wípé òkè o, lórí platform yìí, a fẹ́ kó dá sọ̀rọ̀ Mohbad ní apá báyìí, lọ competition, ló máa dá sí. A fẹ́ kó dá sọ̀rọ̀ Látúnjí lápá báyìí, lọ wà involve, ló máa dá sí. Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn yé yín. So nǹkan tá a bá ran kò ní láti dá sí. So ó kàn máa dàbí legal adviser wa, legal practitioner wa, legal backings wa.
All right.
So Màá fẹ́ kẹ́ jọ kẹ́ jẹ́ ká gbé ìgbésẹ̀ yẹn lénìí, ká wo eléyìí tó dáa nínú àwọn lawyers yẹn.
All right.
A need láti gba SAN, a need SAN. Ká wo eléyìí tó da torí ẹ̀ fèpò. At least ẹ wo VDM, òun náà ní platform tiẹ̀, ó dẹ̀ ní lọ́ọ̀yà tiẹ̀. We have our own platform and we need our own lawyer, and we must have it, and we are going to have it. Thank you, sir. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀, sir.
Ah, Àríkẹ́, Àríkẹ́ Adé.
Yes, sir, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o.
Ẹ ra mà.
Ṣé ń gbọ́ mi?
Clearly.
Ẹ kúrọ̀lẹ́ jàre. Ṣé rí Yorùbá, àwọn ọlọ́pàá Jésù? Nǹkan tí Wùmí ń dánwò yẹn kò lè bá àwọn Ìgbò dán ẹyọ kan wò. Àti gbogbo àwọn tí wọ́n ń bú bàbá yẹn, wọ́n máa dúró lẹ́yìn bàbá yẹn ni tó bá jẹ́ Ìgbò ni. Mo fẹ́ fi ọ̀rọ̀ ní ayé tèmi gan fún ara mi ṣe sample nírọ̀lẹ́ yìí. Ọkọ tí mo fẹ́ for good 16 years ní UK, àjọ ń sun, àjọ ń jí, Holland ló ti wá bá mi. Mo ń sanwó ilé, kò bá mi sanwó ilé rí. Mo invest owó mi tó rí gold. Gold tó jí kó lọ́wọ́ mi is worth more than £60,000. Mi ì mú lẹ́sẹ̀, mo mú lọ́wọ́ ni. Ó ti ń jí kó mọ̀ máa bó mo fi kí ni nígbà tó ti pọ̀ jù lọ́wọ́ ẹ, ò mọ ibi tó fi sí. Nígbà tó dùn wọ́n gidi gba gbogbo ibi tí mo kó sí lọ́wọ́ mi. Gbẹgbẹ́ nǹkan mi fún mi, kò lè gbé jáde. So at the end of the day, nígbà tí ọ̀rọ̀ yẹn wá dá, ó ní kí káwọn èèyàn bá wa dá sí i. Nígbà táwọn Yorùbá máa dá sí i, "Ah, ọ̀dẹ̀ ni ẹ́, kí ló dé tó gbé báàgì góòlù ẹ fọ́kọ ẹ? Kí ló dé tó ṣe kíní kan fọ́kọ ẹ?" Mo wá di ẹni tó yẹ pé nítorí pé mo jẹ́ ẹni tó ń mutí tẹ́lẹ̀, ọ̀rọ̀ bàbá ni mo fẹ́ fàyọ, mo jẹ́ ẹni tó máa ń mutí díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀. Ṣé nígbà tọ́rọ̀ yẹn sọ, mo wá kúkú wá bẹ̀rẹ̀ sí mo lè mú ìgò ẹnẹsí kan tán. Mo ń lọ ibi iṣẹ́ láàárọ̀ kùtùkùtù, mo máa mutí mi. Tí bá ṣe tán ibi iṣẹ́, mo máa mutí mi. Nǹkan tó bá bá lára yàn, tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn, orin inú bàbá mọ̀ ọkọ, òun ni kíni bàbá yẹn fi ń kọ orin yẹn. Nígbà tó di ọjọ́ kan tí ọkọ mi wá ká mi mọ́ ẹnu ọ̀nà ibi iṣẹ́ lẹ́yìn tí gbogbo yẹn ṣẹlẹ̀, nígbà tó máa já báàgì ọwọ́ mi gbà tó ní kí n wọnú mọ́tò, mo ní mi wọ mọ́tò, ìgò ẹnẹsí jábọ́ ni, òun fún ẹ̀ bú sígbe ni pé à ó mú sí rìn. Mo ní nígbà tó sọ mí di bronca. Kí ni bàbá yẹn ṣe? Ìyàwó abẹ̀rù àgbà ní UK, nígbà tí ọkọ ẹ̀ kọ̀ sílẹ̀, oúnjẹ ló bá lọ́wọ́ ẹ̀. Ó jẹun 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 títí títí títí, ó dẹni tí ò lè jáde inú ilé, wá tóbi ra bàtà, inú ilé ló kú sí. Nǹkan tó bá bá lọ́wọ́ èèyàn ni. Ṣó fẹ́ pa bàbá yẹn ni? Ṣó fẹ́ kọ̀ wá gbogbo
Tó oúnjẹ ní ẹ, oúnjẹ ni woman yẹn jẹ tó fi kú ni.
Oúnjẹ ni, a máa wá jẹun, a máa wá jẹun, a máa wá tóbi ra pàtà, ó wá dẹni tí ò lè bọ́ta nínú ilé. Orí bẹ́ẹ̀dì ẹ̀ látún ti lọ ń gbóúnjẹ fún, ibẹ̀ ló kú sí. Abẹ̀rù àgbàgbé, very popular man ní UK.
Mo mọ̀.
Tó kí ló dé táwa Yorùbá rí báyìí ná? Èèyàn tó jí mi ní dúkìá ìṣẹ̀kẹta tó ṣe fún ìyàwó ẹ̀ yóò dá. Èmi ìyàwó náà bá gbá ọ̀dẹ ní ẹ́, kọ́ ló ṣe nífọkọ tó yẹ tó gbé gbogbo ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́ tó ṣe kinní kan. Ah, Yorùbá ò dá o. Àwọn kí ló ka àwọn ló fi wọn ṣe wọn báyìí? Nǹkan tó bá bá lọ́wọ́ èèyàn bójá tí ni onítọ̀ máa di ọ̀mù tí ayérayé ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lórí revive mi padà. Ah, nígbà tó bá sá lọ síbì kan pé nǹkan ṣe tó yẹ káwọn yẹn tún máa yàn ẹ́ lọ́rọ̀ ẹ̀ pé kí ló dé tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Màmá.
Ṣé mi gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọkọ mi?
Màmá o. Mọ́mì, ọ̀rọ̀ tẹ́sítọ́ yìí ló máa jẹ́ kí n sọ tèmi. Nígbà tèmi náà ní problem nínú bíbá ẹ̀, wàláì, sìgá ni mo máa mú gbà yẹn. Ìgbà yẹn mo ṣe fòyìnbó mi lẹ̀ ni. Ẹ̀rẹ̀mọ̀ òyìnbó mu sìgá, òun ló kọ́ mi sìgá. Wàláì, nígbà tí ìṣòro dé bá mi, tí obìnrin tí mo wá láti Nàìjíríà tó fi mí lẹ̀, wàláì, mo lè mú pálí sìgá. Wọ́n máa ń bá mi ṣáàtà sìgá wá láti Nàìjíríà ni. Màá wá máa mu sìgá bíi ṣímrì, màá máa mu sìgá fi kànràn kan. Mo lè mu pálí méjì èdè, pálí méjì, mo lè mu pálí sìgá méjì èdè kó mi ò fẹ́ kọ́yé tí wọ́n ń tà á. Tó jẹ́ pé Dublin bíbá ẹ̀ ń gbà yẹn, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lọ́fẹ̀ẹ́ lè máa fowó kún sìgá kẹ́ ẹ lè give up. Mo mu sìgá bíi ṣímrì ni. Mo wá mu sìgá débi pé màá mu sìgá débi pé màá máa, tí n bá bọ́ aṣọ lẹ̀, aṣọ tí n bá bọ́lẹ̀, ó máa máa run sìgá. Tí n bá wọnú lé yín báyìí, sìgá lẹ máa gbóòórùn láyé mi. Náà tàn tìgbà tí mo fẹ́yàwó mi, tí mo ti mu sìgá gbẹ̀yìn sí, ó ti lóver 10 years. Tí mo ti mu sìgá gbẹ̀yìn, ó ti lóver 10 years báyìí.
Ah, ah, ní wàhálà ní orí dààmú Yorùbá, ẹ burú o.
Ìtorí ẹ̀ mo ṣe lèmi ò lè blame bàbá Mohbad, Ọlọ́run, because bàbá yẹn tí ò bá kọrin lánàá, ìrò orí ìrònú náà ló máa wà.
Tí no, tí bàbá ò bá kọrin lánàá, màmá, orí ìrònú kọ́ ló máa wà lánàá ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa máa ro pé òní ní bẹ́ẹ̀dì ọmọ yẹn, ha, kò dẹ̀ sí láyé mọ́, kò ṣe gbá. Ṣé ó ń dínkù, ó ń jolé ayé ẹ̀? Béèyàn dẹ̀ ṣe ń ronú béèyàn ṣe ń ronú láyé ní ilé ayé téèyàn máa gbé ń dínkù sí. Ó ń dínkù sí ni béèyàn ṣe ń ronú yẹn. Ẹ má rò pé ó ń jẹ́ kéèyàn look young o. Ó ń dí ọjọ́ ogbó yẹn kù. Ọjọ́ téèyàn máa kú, ó ń reduce ni. Tó bá ronú kan lónìí, tó bá ronú kan lónìí, ó reduce ọjọ́ tó máa lò lórí ilẹ̀ ayé ni. Kò hard mọ́.
Bẹ́ẹ̀ni. Màá tún lọ ṣọ́ọ̀ṣì, màá tún gbé ìgò ògógóró sínú báàgì lọ ṣọ́ọ̀ṣì.
Kò hard mọ́ rárá. Ẹ wo ọmọ tí wọ́n pa ní school yẹn, ẹ wo ọmọ tí wọ́n pa ní school yẹn, tí wọ́n fún yẹ́ ẹ̀ ní justice, tí ìyá ẹ̀ fi kú. Ìrònú yẹn náà ló pa ìyá yẹn, ló jẹ́ ìyẹn mo sọ pé tó bá ń ronú báyìí, ó ń reduce ọjọ́ téèyàn máa lò lórí ilẹ̀ ayé ni. Ẹ wo woman yẹn tó ti kú sìn, bóyá ló pọ́dún 2 tọmọ ẹ̀ kú tóun náà tó kú. Ìgbà tí ò gbé kúrò lọ́kàn, kò gbé ṣe sílífà àbí kí ló kọ ọmọ yẹn, ṣe Sylvester. Ọmọ yẹn, ìyẹ́ ò ẹ mọ̀ pọ́n gbẹ́nu ló wà lára bàbá, kò lè heal tí bàbá máa fi kú. Ìrònú yìí náà ló máa pa bàbá. Kọ́lọ́ má yẹ kán fọjọ́ lọ́jọ́ lọ, kí bàbá yẹn má fọjọ́ lọ́jọ́ lọ. Ìrònú yìí ló sì máa pa bàbá yìí náà. Tí ó bá yẹ pé kò rí nǹkan tó fi ń dunra ẹnu ni, òun wá ti weak, á ti fall in sick.
Of course. Lọ́pàá jà mí lólè nìyẹn o. Ẹ̀yin tẹ́ wá sọ̀rọ̀ àǹdè, ẹ tún máa búlú, ẹ máa búlú onítọ̀hún.
Àwọn èèyàn wà burú gan níbẹ̀rù Ọlọ́run.
Yorùbá wicked.
Ah,
Wọ́n yàn níbẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn wá burú gan, mi mọ́ bọ́ ẹ ń sùn bọ̀ ṣe
Yorùbá wicked.
Kí ló dé?
ń
Torí ẹ fẹ́ kọ̀ǹtù ẹni ẹ fẹ́ máa kọ̀ǹtù bàbá bàbá.
Torí pé torí pé ń wá fẹ́ Torí pé ń wá followers, nítorí ẹ fẹ́ kọ́ gift yẹn kọ́ open ṣòṣà, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ jágbajàgba, nǹkan tó real, nǹkan tí ò real, ẹ máa sọ, ẹ máa fọwọ́ kan tébù, ẹ máa yẹ́nu, wọ́n á máa jọ́ máa, àwọn èèyàn á tún máa rẹ́rìn-ín, wọ́n á máa wá pé irú àwọn ẹ̀dá wo lọ́lọ́run dá báyìí nítorí Ọlọ́run, irú àwọn èèyàn wo rèé báyìí nítorí Ọlọ́run, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ, nítorí pé kọ́ iná lè kọ́ lè rí nǹkan kan mú wọlé lálẹ́ ńgbẹ̀ bá ṣe ṣóòtọ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní ẹ fẹ́ ṣe ṣó ẹ̀ Ẹ̀ ní any other content, bàbá yìí ni ẹ gbogbo àwọn èèyàn lẹ́ ń convince.
Tówó yẹn máa mọ́ wọn lọ́wọ́ ni.
Ẹlòmíì wà tó jẹ́ pé ó ti like bàbá yìí, tó bá kọ̀ gbọ́ ṣòó kan tẹkọ̀ rọra ṣe tẹ́ ti sọ pé ẹ ṣe ká sọ pé ìní lọ gbogbo gbà, ká sọ pé ṣé bàbá yìí wá ṣe pé àwọn èèyàn náà tún change mind pé àwòtọ́ ni bàbá yìí ò wà, bàbá yìí ò wà. Why? Kí ló dé táwọn èèyàn wá ń ṣe báyìí? Ẹ ní real content tẹ́ fẹ́ ṣe mọ́ justice for Mohbad ni. Torí justice for Mohbad dẹ̀ ní bàbá yìí ni kẹ̀ máa kàn má gbélébù. Bàbá yìí ṣáá ni òun lẹ máa parọ́ mọ́lé ní pé ó ra òun kan lé, òun lẹ máa ná fún wọn lóyún lọ́la, òun lẹ ná ṣe threesome, òun lẹ ló mutí, òun kí ló dé lórí èèyàn kan ṣoṣo tó bá ṣe pé bàbá yẹn strong, ṣé kò ti ní pokùnso ni?
Kò gbọ́dọ̀ rìn, kò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ rìn, kò gbọ́dọ̀ dúró. Ah, bàbá ti dúró báyìí o, bàbá ti bẹ̀rẹ̀ báyìí o.
Ṣé kò ti nípa rẹ̀ ẹnu ilé ńjọ́ kan ni pé ah, kí ló dé, òun yìí ni kò rẹ, kò ní ọmọ tó dúró tí lágbà mọ́, kò ní ẹnìtì tó ṣe mọ́, kò ní alábàárò, kò ní alábàásọ, ó dá wà nìkan ni.
Ẹ wo orú Ẹ wo orú Yada Green, ẹ wo Yada Green bó ṣe dìdàkudà láìjọ tọmọ ẹ ti kú.
Ẹ nà Kò balance.
Balance ìdòní olónìí.
Ṣé nǹkan yẹn náà ló tún fẹ́ kí bàbá yẹn náà tún ṣe?
Ìyá yóò balance ìdòní olónìí.
Kó dànà ẹ̀ wá open show, ẹ ti sáré lọ open show, ẹ lẹ́ẹ̀ máa rọ̀, ẹ mọ̀sán, ẹ máa lẹ́, ẹ mọ̀ òru, wọ́n tún joyè òru lọ́rùn, wọ́n á tún wọ́n ti lọ open show. Bàbá yìí náà ni, bàbá yìí náà ni, bàbá Mohbad, bàbá kí ló dé tọ̀tún ń fà tòsí ń fà, kí ló ṣe, kí ló ṣe? Ṣóun ló pa Mohbad ni? Ṣẹ̀ṣẹ̀ ní pé bí Mohbad sáyé ni? Ah, kí ló ṣe, kí ló dé? Tó bá sú yín, kò pè yín náà, ẹ̀yin lẹ lọ ẹ̀zùmọ̀ ọmọ bàbá ò lajú débẹ̀, kò mọ̀kàn tó ń pè pé wọ́n ẹ̀zùmọ̀ ọmọ pọ́nmọ́ kú, ó ti gbà sí kádàrá, ó ti gbà fọ́lọ́run. Ẹ̀yin lẹ lọ ẹ̀zùmọ̀ ọmọ tẹ sọ pé wọ́n pa ni, ó dẹ̀ padà tú ẹ̀zùmọ̀ náà nìyẹn.
Bọ́dá Láti. Bọ́dá Láti.
Ẹ tún ní kò tún mọ̀ ṣe mọ́, ẹ tún lọ máa máwọn nǹkan tí ò sí ẹni from day one.
Ẹ láti tẹ ẹni tó ń ṣépè fún Tẹ́ní bíbáyìí, kó lọ sórí platform ẹ̀ lọ́hùn, kó lọ máa ṣépè fún.
Hold on ma, hold on.
Bọ̀bọ́ kan wà ń bíbáyìí, bọ̀bọ́ kan wà ń bíbáyìí tó ń ṣépè fún Tẹ́ní látẹ̀kàn, kó lọ sórí kinní ẹ̀ lọ́hùn náà.
Lórúkọ ẹ̀ máa block ẹ, kí lórúkọ ẹ̀?
Ẹ block ẹ dànù because ọ̀rọ̀ tá à ń sọ sí àkúkú dárúkọ anybody.
Bro Lati.
Ẹni tọ́rọ̀ bá jọ títí ẹ̀ ló máa mọ̀, so kọ́ má ṣe pé fẹ́ anybody lórí platform bàbá
Bro Lati. Ẹ jọ̀ọ́.
Ẹni yẹn bu ó ń ṣépè ń bí látẹ̀kàn, kí
Láti.
Ẹ jọ̀ọ́, Bro Lati.
ló dé bóyá dárúkọ mi náà nìyẹn.
Kó má ṣe pé fẹ́ anybody, ẹni tọ́rọ̀ bá jọ tiẹ̀ nínú.
Ẹ hold on.
Mr Wapa
Tá ẹ jọ one minute.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wapa lórúkọ ẹ̀.
Ẹ jọ, ẹ one minute. Style Labi, kí ló ń ṣẹlẹ̀? Hello.
Ah, ẹ dẹ́n pé network yẹn ò dáa.
A ti ń gbọ́.
Ẹ wo WhatsApp yín, mo ti send ọ̀kan síbẹ̀.
Bọ́dá Láti.
Ẹ wò, mo ti ń mo máa join yín lọ́la. Ó possible kí n bá yín.
Ẹ Wo ọmọ Naomi, jọ jẹ́ kí sáré sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ pé kò fẹ́ fi kún ní just a second.
Prince, ẹ jọ sà.
Ẹ wo Naomi yẹn, prison lásán náà tì mọ́. Ẹ wo bí ìyá ẹ̀ ṣe dà, kò tí kú o. Tí wọn ò bá ṣọ́ra, tó bá bẹ̀rẹ̀ sí lọ wo blood pressure ìyá yẹn, á ti kọjá level. If care is not taken, ìyá yẹn ó lè ṣe rẹ̀ léṣe, ká má ti sọ pé ọmọ yẹn kú.
Ẹ tí ẹ sọ yìí ló máa jíńjà mi láti tó sọ̀kan kí n tó lọ sùn, torí mo ti ń tó gbé, ó rẹ̀ mí gan, ó weak díẹ̀. Ẹ bọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, nígbà tí èèyàn organize show tí wọ́n ti bẹ̀rẹ̀ show tán, ṣe gbogbo ẹ̀ tó rí báyìí, wọ́n ti gbé lọ prison o. À ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá tó lọ múyàn lé, tó arrest èèyàn, tó tìyàn mọ́lé illegal, ọ̀hún tí gbé yẹn lọ prison, ó wà ní police station.